Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ìbà kábíyèsí, bàbá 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 bàbá, ọba fún gbogbo ọba pátápátá, ọba títí ń bẹ káyé tó mọ bẹ, ọba tí ń jọba lọ́wọ́lọ́wọ́, ọba tó tún mọ jọba nígbà táyé ò ní sí mọ́, ọba tí ó sọ pé kí bẹbí ó mọ bẹ, ọba tó dá wa tó dá wa sílé ayé, ọba tó mọ wá tó mọ ẹ̀mí inú gbogbo wa pátápátá. Àwọn dúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ Ọlọ́run ọba dáni wáyé, adáni tán, amọ́ni tán, aríni tán. Ìwọ ni bàbá nílé, bàbá lóko, bàbá àgbà, bíborí ọlá, bíborí ògo. Ìwọ ló ń bó nílé tó lé tó ń bọ́ lọ́dẹ̀dẹ̀ tọ́dẹ̀dẹ̀. Ìwọ náà ló tún bó ní yẹ̀wù dé yẹ̀wù tún yẹ̀wù ṣe. A sọ wípé ẹ ṣé o, a ṣe kábíyèsí lọ́wọ́ ìwọ Ọlọ́run ọba dáni wáyé fún àǹfààní àti oore ọ̀fẹ́ tó fún èmi, tó fún àwọn olólùfẹ́ ètò yìí nílé láti jẹ́ kí wọ́n máa tiẹ̀ wò mí. Ó fún wọn lójú wọn fi ń ríran, ó fún wọn lẹ́nu wọn lè fi sọ̀rọ̀. A sọ wípé ẹ ṣé o. Ẹ kú lébẹ̀ là ń kára lé ẹ̀rọ̀ wá là ń kérò ní ẹ̀ka àti làǹkẹ́ni tá a ti rí tó tó jọ́ mẹ́ta. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo àkókò tí ojú ọjọ́ bá sàn sọ ní ọ̀dọ̀ títí yín. Ẹ̀dì ọdún bí èmi mọ̀ sọ ní gbogbo ìgbà wípé bò ní sẹ́ wà pa, bò ní gbogbo lé. Olúwaṣeyìí fún mi ọmọ Ògùn tó yè lèmi jẹ́, èmi lọ́mọ nílùú Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómojúgun, Ògbómọ̀ṣọ́ ilẹ̀ ajílété níbi tá a ti ń jẹ kàkà tó mú kọ́ yangan. Ẹ̀yin ará lé, ogun òjàjàjà kò káwá lÓgbómọ̀ṣọ́ rí awaládé náà kọ́ tá a sinmi tẹnu kọ́ tètè bọ̀ nìkan. Ẹ káàbọ̀ sórí ètò yín lẹ́ẹ̀kan sí iyún ètò Akirikáyé lórí ìkànnì wo gan ni ìkànnì tó ná kànnì pa ìkànnì tó jú kànnì lọ lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi táwa ti mọ̀ ṣe kí ni táwa ti mọ̀ ṣe àfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣe àfojúsùn ayé tó rẹwà lọ́dọ̀ yín. Ẹ wò, ẹ̀yin ará lé, ẹ wò, tó bá jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tí mo mọ̀ sọ tẹ́lẹ̀ ẹ gbàgbọ́, tó níyì ẹ gbàgbọ́. Tẹ́ bá mọ nǹkan tí mo kó wá fún yín lórí ètò lẹ́nìí, ẹ rí mo ti ń dáńsí alẹ̀ ètò lẹ́nìí yìí, nǹkan gbé nǹkan hànà. Ẹ wo, èmi àti yín ò jọ mú nǹkan lẹ̀, kì í ṣe bíi títì já o. Àwọn nǹkan tí mo kó wá fún yín ó pọ̀ ńlẹ̀ bí yanrìn ni. Ṣé ẹ̀yin nìkan wá tiẹ̀ lẹ́jọ́ kò ń bi tẹ́ wa? Àà, kò ní dáa. Ẹ tètè pa àwọn alábàágbé yín, àwọn ọ̀rẹ́ yín pé tọ̀ ṣe fún mi tún ti gbé e dé, mo tún ti kó wá bí ìṣe mi. Gẹ́gẹ́ bí ìṣe mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ lábala lábala lètò. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ìwúre. Nígbà tá a bá wá kó ń bẹ́ẹ̀ tán, á wà yà lọ sí abala Yorùbá ni mí, níbi tí àti mọ̀ ṣe kí n tá àti mọ̀ ń kẹ́kọ̀ọ́ nípa àṣà, èdè àti ìṣe Yorùbá tàbí nípa gbólóhùn kan lédè Yorùbá. Tá a bá wá kó ń bẹ́ẹ̀ yẹn tán, ẹ̀yin aráalé, àwa máa bọ́ sábala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, abala tèmi fẹ́ràn jù, abala tèmi nífẹ̀ẹ́ sí, tí mo sì mọ̀ pé ẹ̀yin gan ẹ̀ lè wait bí ẹ̀sà àwọn eléèbó ẹ̀ sì ń dúró de abala yíyan, abala iṣẹ́ oríran mi. Ta lálejò mi? Ṣọkùnrin ni àbóbìnrin? Ẹ wo, ìní tí sọ fún yín, ẹ ṣáà ti jókòó. Tábà kò ń bẹ̀ ọ̀hún, ẹ mọ ìpè ṣe fún mi ò ní káàdì ètò ńlẹ̀ lálẹ́ mọ́ ṣe kíni lálẹ́ mọ́ fún yín ní omi ọgbọ́n kan. Á wá yà lọ sí abala omi ọgbọ́n níbi tá a ti lọ bu omi ọgbọ́n ti tò ní mu. Ẹ àmọ́ báyìí, ẹ jẹ́ máa wọnú ètò lọ, ẹ jẹ́ lọ sí abala ìwúre, ká lọ gba ìwúre sórí ara wa. Ẹ mọ̀ yín kó bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀.
Ifá ní ọ̀pẹ̀lẹ̀ ló jẹ́ yóò tán ló dákun délẹ̀. Adífá fún pèrègede tí ṣe yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ ajé ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ aya ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ ọkọ̀, ojúmọ́ rí gbogbo ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ìṣojúmọ́ mọ́ o ọ̀yẹ́là ajé àwa gbàre òwúrọ̀ ẹ ojúmọ́ ayọ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ ńlójúmọ́ òní yóò jẹ́ fún wa. Ẹni tó ń já lọ sẹ́nu iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa tí à ń lọ lónìí, ẹ àsòwòjèrè ni yóò jẹ́ fún wa o. Oníṣẹ́ ọba, ọkọ́ ọba, àdá ọba kò ní sá ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, a ò ní ṣàṣetì. Ìgbà tí Ifá ní àbẹ̀dé awo olókera dífá fún olókera ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n ní ó tẹ́bọ̀ tèrùkù wọn bá ṣàṣetì láyé. Àbẹ̀dẹ̀mọ̀dé ò awo olókera ẹ la sóde ifá oníjó olókera ó ṣàṣetì, a ò ní ṣàṣetì o. Lẹ́nu iṣẹ́ wa a ò ní ṣàṣetì, ẹ lórí aya a ò ní ṣàṣetì.
Lórí ọkọ a ò ní ṣàṣetì, lórí ọmọ wa a ò ní ṣàṣetì. Gbogbo ibi tí olúkọ̀ọ̀kan wa bá ti ń dé, ire, ayọ̀, ìdùnnú ni yóò máa jẹ́ tiwa. Gbogbo ibi tá a bá ń lọ, ìfọ̀kànbalẹ̀ ni yóò máa jẹ́ tiwa. Ifá a ò ní ṣeré, ire ò ní ṣe wa, àdélébáre, àkòyá ibi. Gbogbo ibi tá a bá ti ń dé, ọkàn wa yóò máa balẹ̀, ìdùnnú, ire báyìí lójú owó rí, ire lójú wa yóò máa rí. Ìgbà tí fáníkìlì wí awolé aládó, gàgàlájà wọ ọ̀wọ́n nísìndín, oríire mòjò awolé Ọ̀rúnmìlà díbá fún Ọ̀rúnmìlà. Ifákọ́lé tán, èrè kankan ò tiẹ̀ yálé. Ńṣe èrè ajé tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire aya tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire ọmọ tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire gbogbo tí mo wí ẹ mọ́ gbàgbé o, oríire mòjò mo wí. Gbogbo ohun tó rí kọ̀ọ̀kan wa bá ti ń béèrè, Olódùmarè yóò máa fi lé wa lọ́wọ́, ọkàn wa yóò máa balẹ̀. Olódùmarè kò ní fi ire kan, kò ní fi pààrọ̀ kan lọ́wọ́ wa. Kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba ọmọ dànù, kò ní torí pé a ó kọ́lé, kò ní gba aya dànù lọ́wọ́ wa, kò ní tìtorí pé a ní ibùjókòó, kò ní gba iṣẹ́ dànù lọ́wọ́ wa, kò ní tìtorí pé a ó jáde a ó ṣiṣẹ́, kò ní gba ìgbéga wa dànù, kò ní torí pé a gbé ní ìgbéga, kò ní gba ìfọ̀kànbalẹ̀ wa dànù. Gbogbo ire wa yóò kò sí wa lọ́wọ́, ire wa yóò tó wa lọ́wọ́, ọkàn wa yóò balẹ̀. Ifá ní ọkọ ní kó wà èbè jọ, Olódùmarè yóò kórè wa lé wa lọ́wọ́, yóò jẹ́ kó bá wa kalẹ̀. Gbogbo ire wa a ò ní fi kan, a ò ní fi pààrọ̀ kan o. Ọkàn wa yóò balẹ̀, ìgbéga yóò dé fún wa. Ìgbà tí Ifá ní tó ń tolúwo sùfẹ́ ń tójú gbọ̀nà, àwọn ọmọ gbígbẹ wọn ò ṣèta lágòdì fáfárúgbó aborí koko. Ó lọ sọ́jà ìjìgbòrò mẹ́kùn, wọn ló lóṣó lòun ò lóṣó, wọn ló lájẹ́ lòun ò lájẹ́. Ó nítorí àṣẹ nìkan lòun ṣe ń lọ. Ó nígbà tó ń wí fún lá ìlà ń sògún, òun wí fún ròkò ìròkò ń sọgbọ̀n, òun wí fún yaya yaya ń sọ àádọ́ta. Bíre tòun ò jà, bíre tòun ò mú, òun fẹnu balẹ̀, òun ò mọ̀ ké tantan. Àwọn bàbá ọká kú, ọká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹnì tàntàn bàbá kò dìwá fẹ́ kò ológun kórè rọrùn ìròsùn oko. Ifá mọ̀jẹ̀ kíre ta wò ó sùn náà. Gbogbo òrìkan ìrìjì tá a sùn lónìí kò ní sùn lọ́nà. Ètò ọmọdé bá ń sùn kò ní sùn lọ́nà, ètò àgbàlagbà bá ń sùn kò ní sùn lọ́nà. Ifá ní bá gbé bá ti ké ń gbó, àgbé ògbóhùn agbéni, bálùkò bá ti ké ń gbó, àlùkò gbóhùn àlùkò, bóyí dẹrẹ bá ké ń gbó, wọn alẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ní mòó. Olóko kórè rọ̀rùn ìròsùn oko. Ìfòníjẹ́kiri tàwó sùnà. Gbogbo òre kan èkejì tá a sùn lónìí kò ní sùn lọ́nà, yóò tó wa lọ́wọ́, yóò bá wa kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ tèdùmàrè. Gbogbo àdúrà tí wọ́n ti ṣe báyìí yóò mọ́ wa ni yóò ṣẹ mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Ẹ̀hẹ́n, ẹ̀yin ará lé, ọ̀yá ẹja wa lọ darapọ̀ mọ́ wọn ní abala Yorùbá ni mí. Ṣé Yorùbá tiẹ̀ lẹ́yìn? Ṣé rí abala yìí gangan ni a ti mọ̀ kẹ́kọ̀ọ́ nípa ìpèdè kan, àṣà àti ìṣe tó ṣàrọ̀ mọ́ èdè Yorùbá. Abala yìí ni wọ́n ti mọ̀ kọ́ wa. Tẹ́ bá wá dábàlà, ẹ̀yin gan mọ̀ bóyá Yorùbá ni yín àbí Yorùbá ni yín kọ́. Ẹ mọ̀ yín kó bẹ́ẹ̀ mọ́ dìde, a sì wà lórí ètò, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bí a bá wọlé balẹ̀ lè là kọ́kọ́ kí elégbèje bọ́n. Bí a bá wọ̀ dẹ̀dẹ̀, ìyáálé lè là kí elégbèje lẹ̀kẹ̀. Mo tún wọlé lónìí o, mo wọlé lónìí, orí mi àfiré, orí mi àfiré, orí mi àfiré. Ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ́tẹ́sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó doríkodò tí ó gbọ́dọ̀ òrùn tẹ́ dé pọ̀ lọ́tàn, ìbò ń gbọ́rọ̀ tó doríkodò tí ó gbọ́dọ̀ somi, ìbà yámọ́pọ̀ tó doríkodò tí ó gbọ́dọ̀ ṣèjì. Ìbẹ́gùn lé lónìí o, mo ṣe bá ọ̀sà ọjà o, mo ṣe bọ́ọ̀lù bọ̀bọ̀ tìbọ̀ tí ṣe bàbá ẹnu ẹjọ́ ojú mi ṣe. Ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ẹjọ́ mọ́ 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 ojú mi ṣe.
Tó ibà kábíyèsí Olódùmarè, ọba tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, àgbàlagbà oyè, ọba mi àràwò tí wọlé èkó tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba tó lò ní, ọba tó lànà, ọba tó lọ́la, ọba tó lọ́jọ́ gbogbo, ọba tó ti ń bẹ nkáyé tó mọ̀ bẹ, ọba tí ń bẹ lọ́wọ́lọ́wọ́, ọba tí ó sì tún máa wà ńgbà gbogbo, kábíyèsí Olódùmarè. Àtò eléyìí mo fi ń kì í kààbọ̀ sí abala Yorùbá ni mí lórí ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì tọ́bọ̀ Olódùmarè ti yọ́nú sí, lórí ètò yín, ètò tí Olódùmarè ọba ti ń gbé lárugẹ káàkiri orílẹ̀-èdè àgbáyé káfàtà, ètò Àkìrìkáyé. Tó Omíkúnlé báyìí ló kọ bàbá tó bí ń lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Èmi lọkùnrin gbọ̀nà tí bára ẹ̀ lẹ́rù orí kòkè ẹsẹ̀ kanlẹ̀, ọkùnrin gbọ̀nà tí bòpò náà jìyàn àgbà. Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín yóò máa fi kara wọn fọrin bara wọn máa jòrò sùn. Ìbàdàn mọ́jàmọ́jà bí ìtọ́jọ́ kìíní àná ilé ètò ìjà ládùúgbò gbogbo lágbo Ìbàdàn kúrò. Mò ń bọ̀, n ò tí ì dé. Àṣẹ mọ̀ wípé lórí abala yìí òun láti mọ̀ yànnàná àwọn nǹkan tó yẹ ká gbé yẹ̀wò, tó yẹ ká sọ àti tí ò yẹ ká sọ, tàbí bí a ti ṣe ń lò ó tí ò tọ́, yálà òwe, ìpèdè kan ní tàbí ọ̀rọ̀ kan láwùjọ. Mo sì máa ń sọ ńgbàkúùgbà wípé kò sẹ́ni tó jẹ́ ọ̀gbun ìmọ̀. Tí a bá mú wá fún yín lónìí, ẹ gbà á, ẹ fi sí apá àlàáfíà, ẹ fi sí ọwọ́ àlàáfíà, ẹ má fi jẹun. Kí ẹ sì mọ́ rò wípé àwa la gbọ́n tán, àwa la mọ̀ tán. Kò sí mo gbọ́n tán, mo mọ̀ tán kan bí òsọ̀bà omi Olódùmarè. Àǹfààní la rí tá a fi lè sọ lónìí. Ọlọ́run ọba mi kò ní jẹ́ kí àǹfààní náà kó fòwárù láṣẹ Olódùmarè. Kí wàá la fẹ́ gbéyẹ̀wò lónìí? Bí àwọn èèyàn ò bá kíra wọn láyé àtijọ́, tipẹ́tipẹ́ nígbà láíláí, ìran Yorùbá wọ́n máa ń pè wọ́n ní ìran káàárọ̀ ó ṣe kíni. Ibẹ̀ níbi tí mò ń lọ lónìí. Gbogbo wa la mọ̀ wípé ìran Yorùbá là ń pè ní ìran káàárọ̀ o. Mi tí ìfẹ́ yànnà náà délẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń ṣe àgékúrú ẹ̀ lóde òní, tó sì jẹ́ pé ó ń ta àbùkù, kì í tún ṣe àbùkù nìkan, ó ń jẹ́ kí ìtumọ̀ èpèdè náà kó yí padà sí nǹkan mi. Àgbọ̀ tẹ̀yìn ẹlòmíì ó sọ, à káàárọ̀ òjíire, káàárọ̀ òjíire, à àwọn ọmọ káàárọ̀ òjíire. À ẹlòmíì gan tún sọ mọ́ra ẹ̀, à ọmọ káàárọ̀ òjíire ni mí. Àmọ́ bẹ́ẹ̀ kọ́, bó sì yẹ kó rí gan-an rèé. Káàárọ̀ òjíire bí ó ní ìran Yorùbá. Ìdí sì rèé, ìbéèrè ló di ìpèdè. Ìpèdè yìí ló wá di àtẹnumọ́, àtẹnumọ́ yìí ló wá di tó gbà tá a gbà lọ́tún, tá a gbà lọ́sì. Bí Yorùbá ò bá kíyàn láyé àtijọ́, láyé àwọn baba ńlá baba wa, wọ́n kí káàárọ̀ òjíire bí, òun náà ó sì dáhùn, à àjíire. Ìyún ni pé ìfèsì àti ìdáhùn ní ìpèdè yìí. Tí a bá wá ń sọ wípé káàárọ̀ òjíire, kò ní ìbéèrè nínú, ó ti ń jọ bí ìgbólóhùn òdì, ó ti ń jọ bí gbólóhùn òdì, bí ìgbà tí à ń fi òdì sọ̀rọ̀, tí à ń fi ọ̀nà òdì sọ̀rọ̀ sí èèyàn. Ẹ jẹ́ ń là mọ́lẹ̀, bí ìgbà tá à ń gbé èèyàn ṣépè, káàárọ̀ òjíire, pé òjíire, tá a bá ti fi bí sí, kò gbé ìbéèrè jáde. Ìbéèrè sì ni yóò mú ìdáhùn wá. Wọ́n rí tó jí, yóò bó wàá bí ọ pé ìwọ ló mọ tó là kọjá lójú oorun. Jíjí tó jí, ìwọ ló mọ̀ bóyá ńgbà tó jí bóyá orí ń fọ́ tàbí ẹ̀dọ̀ ń dùn ọ́. Ṣùgbọ́n ṣé o jíire àbí o jíire? Òǹkálùkù ó wàá fẹnu ẹ̀ dáhùn pé mo jíire. Ṣùgbọ́n tá a bá ti wá ń sọ pé káàárọ̀ ò jíire, kò ní ìdáhùn tó tọ́ nínú gbólóhùn ọ̀hún, ìpèdè ọ̀hún ti ń dàbí ìyísódì, bí ẹni pé èèyàn ń gbé èèyàn ṣépè. Torí ẹ̀mí máa ń sọ fáwọn èèyàn, tó bá rí mi láàárọ̀ kùtùkùtù, má wí fún mi pé ò jíire. Tó o bá wí bẹ́ẹ̀, n ò ní dá ọ lóhùn, ó sì tún lè mọ́ báradé lára mi. Nígbà wọn bá jí láàárọ̀ kùtùkùtù tó wá ń gbé mi ṣépè pé n ò jíire, Èmi sì mọ̀ pé mo jíire lọ́kàn tèmi. Ẹ gbìyànjú, ẹ jẹ́ ká yí ìpèdè yìí padà, ẹ jẹ́ ká máa sọ lọ́nà tó tọ́. Káàárọ̀ òjíire bí. Tẹ́ bá wá rẹ́ni tó ń sọ bẹ́ẹ̀, ẹ má bá wọn jà, ẹ pè wọ́n ṣàkíyèsí ni, ẹ wí fún wọn pé kì í ṣe káàárọ̀ òjíire, káàárọ̀ òjíire bí ni. Àmọ́ ẹ má mọ̀ gbàgbé o, mo mọ̀ pé àwọn èèyàn lè fẹ́ máa béèrè pé àwọn kan tún máa ń sọ pé kóòtù òjíire bí. Bẹ́ẹ̀ náà ni àlàyé rẹ̀ ni ò kàn ní sí àǹfààní láti ṣàlàyé lónìí, ṣùgbọ́n kóòtù òjíire bí, ìtumọ̀ ẹ̀ náà sì ni pé káàárọ̀ òjíire bí, ṣùgbọ́n ẹja máa fi bí sí ìbéèrè yìí ni ó máa mú ìdáhùn tó tọ̀nà wá nígbà gbogbo. Tó àmọ́ ọbẹ̀ báyìí, ọ̀bẹ níbẹ̀sọ àtẹlẹsẹ̀ abẹ̀nà wò. Mo máa ń sọ fún ìgbàkúùgbà pé tí ẹ bá ní àlàyé tàbí ìbéèrè lórí àwọn tá a máa ń gbé yẹ̀wò yìí, nọ́mbà mi ò yí padà, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ síbẹ̀, a ó gbé yẹ̀wò. Bóyá ẹ sì ní ọ̀rọ̀ kan tá a fẹ́ ká yànnàná lórí ètò yìí, a ó yànnàná ẹ̀. Tó àtúríláyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sì ní kọ́ kí Olódùmarè ọba kó mọ̀ kọ́ àtúrí wa títí dìgbà mí ọjọ́ rẹ̀, ayọ̀ àti àlàáfíà, ire o.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala Yorùbá ni mí. Mo lérò pé ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì lábala yìí. Ẹnìkankan ò kúkú gbọ́ tán, àmọ́ kẹ́kọ̀ọ́ sí náà ní lójoojúmọ́. Ibi tí wọ́n ti sọ pé kẹ́ ẹ mọ̀ ṣàtúnṣe, ẹ̀yin ṣàtìrí dájú pé ẹ̀ ṣàtúnṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ará ilé, àwa ti wà lábala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀, ìyàn abala iṣẹ́ oríran mi. Ta làlejò mi? Ṣọkùnrin ni àbóbìnrin? Iṣẹ́ oríran mi wo làlejò mi ń ṣe? Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ jókòó sójú amóhùnmáwòrán yín, kò dáa o. Ẹ tètè pé àwọn ọ̀rẹ́ yín pé Ṣèyí fún mi tó ti kó dé o, ètò ti tò níyì, nǹkan gbé nǹkan hánu. Àlejò mi ti wà nílé agbára pẹ̀lú mi. Ẹ rí i pé mo kàn rẹ́rìn láti inú mi kàn dùn ni. Ìṣe mi kí n bùyàn lówó, àmọ́ kò sí kankan lápò. Àlejò mi nínú mi dùn. Tẹ bá mọ àtìgbà tí mo ti fẹ́ rálejò mi, ẹni yìí mo mú wọn ní síkún, àmọ́ ẹ̀jẹ̀ wọn ò ní gbẹ o. Ẹnu oníkan báyìí láti ń gbọ́ pọ̀n, ẹni ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Ẹ jẹ́ ká lè jòmí ó ṣàfihàn ara wọn. Mo rí yín lẹ́nìí, mo rówó. Ẹ tiẹ̀ kọ́kọ́ máa ń kí àwọn aráalé náà, kẹ̀sì dárúkọ yín.
Ẹ̀yin aráalé, mo kí yín o, ṣàlàáfíà ni mo bá yín. Orúkọ mi ni Akínwọlé Kazeem Akínjídé, tí gbogbo ayé mọ̀ sí Zin Westa.
Akínwọlé Kazeem Akínjídé, ọmọ Akin ni yín ni?
Akínṣojú.
Ẹ pọ́ kọ̀ọ̀kan pé ó kọ̀ ìnagijẹ yín Zin Westa àbí?
Zin Westa.
Zin Westa. Ó kàn ń kí, ó fẹ́ ká mi lẹ́yìn, Zin Westa. Àmọ́ báyìí, Zin Westa náà lèmi náà mọ̀ pé yín bọ̀dá Zin Westa, inú mi dùn lónìí.
Mo wà pẹ̀lú yín.
Tẹ́ bá mọ àtìgbà tí tẹ́ bá ń gbọ́ pé èèyàn ń ṣàfẹ́rí èèyàn, wọ́n pa á ọlákùnrin yìí tí wọ́n ti ń pariwo lọ́tún yìí, tá a tiẹ̀ ní iṣẹ́ wo ní í ṣe pé kí n tẹ̀ gbé wá sórí ètò. Àmọ́ lónìí yìí, Ọlọ́run gbàdúrà mi ni mo gbé wọn wá fún yín. Ẹ̀yin ará ilé, mo gbé wọn wá live and direct. Àwọn ní o, gbogbo ẹ̀yin tẹ̀ mọ́ àwọn ní Zin Westa, ẹ káàbọ̀. Ẹ̀yin ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí náà, iṣẹ́ wo ni iṣẹ́ oríran yín? Torí èmi mo kàn sáà rí yín náà ni pé mo sáà he yín. Iṣẹ́ wo lẹ iṣẹ́ oríran yín?
Iṣẹ́ tó ríran mi, iṣẹ́ orin ni.
Orin lẹ ń kọ?
Mo dẹ̀ máa kọ́ lákọlà lọ́lá Olúwa.
Àṣẹ wá. Orin lẹ ń kọ báyìí?
Bẹ́ẹ̀ni.
Orin lẹ ń kọ tẹ́ ẹ dá báyìí. Ẹ̀yin ará ilé, ìzí orin ni wọ́n ń kọ. Ṣé orin títí jùjú ni àbí títí orin ẹ̀mí?
Takasúfè táwọn èèyàn mọ̀ sí hip hop.
Mo wà ní ẹja bẹ̀rẹ̀, àríyá ti bẹ̀rẹ̀ báyìí, ó ti béèrè. Ẹja wọ sí ẹjẹ́ wọn mọ bí ṣe ń lọ. Ẹ tiẹ̀ kọ́kọ́ máa fi táwọn ará ilé lẹ́nu wò ná. Lára orin yín kan tẹ́ bá fẹ́ràn jù.
Orin pọ̀ lọ́lọ́kan jọ̀kan, ṣùgbọ́n èwo ni kí n fi wọlé? Ok, jẹ́ kí n mú yín lọ sí àwọn ẹ̀kọ́ kan tá a kọ́ nínú English language. Ó ní nǹkan kan tó máa ń pè ní Noun. Wọ́n ní a noun is the name of any person, animal, place or thing.
Bẹ́ẹ̀ni.
So ó wá mú mi kí ẹnu bọnú orin kan. Orin yẹn mo wá fẹ́ fi bi olóòtú léèrè ìbéèrè kankan. So it's like, oh yeah, what you are, tell me what you are, baby, tell me what you are, girl, animal, place or thing. Some dey call you Onishe, why some call you Ashana? Some said you are funny, 'cause your backside dey cause kasala. Oh yeah, what you are, tell me what you are, baby, tell me what you are, girl, animal, place or thing. Only you for Sokoto, only you for Calabar. Some dey call you Onishe, why some call you Ashana? I saw you, girl, I fell in love. Told my mom you're my one in all. Onízin Westa, paro lọ. Baby, jọ̀ọ́ má jẹ́ n cable lọ.
Ah,
'Cause I be loving you, calling you. All things are possible, Zini, I'm capable. Make you my baby, you show me your true color, no be water color. 'Cause I no get money, you talk it sound too funny.
Ẹ wálé, ẹ wálé.
Baby, let's go.
Ẹ wálé.
Hey.
Mo rí pé ẹ ti lọ fà. Ẹ wálé. Ah! Hey! Èmi lọ́lọ́. Èmi nìkan tán lónìí yìí. Àmọ̀ kọrin. Ẹ̀yin ará lé, ẹ mọ̀ gbórin o. Tẹ bá ń gbọ́ orin, orin lójókòó. Ètò tó níyì, mo sọ fún yín, ẹ̀yẹ sáà tí mo wò kàn nìyí, ẹ mọ̀ wo ètò Akirikáyé. Ah, nǹkan tí mo gbé wá fún yín, inú yóò kàn mọ́ dùn ni. Ah, ẹ ń kọrin o. Kódà tó bá jẹ́ wípé ẹ mọ̀ bóyá sí oríran mi, èmi mo sọ fún yín báyìí, sí oríran yín lórin. Ẹ tún lè mọ̀ mọ̀ o, àmọ́ mo tún ti sọ fún yín padà, iṣẹ́ oríran yín ni. Ẹ sì sọ ẹ kọlà, ẹ kọrin ńlá.
Àmín.
Ọmọ olúbo tiẹ̀ ní sí western.
Ọmọ Ilé-Ifẹ̀ ni mí, ibi tójú mọ́ ti mọ́ wà. Bẹ́ẹ̀ni.
Òkùnkùn ló mọ́ láwọn ìlú yòókù.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ilé-Ifẹ̀.
Èwo ni? Torí àwọn míì báyìí wọ́n máa ń pọ̀n lu wọn. Àti gbọ́ ẹ̀sọ́ pọ̀ mọ́ Ilé-Ifẹ̀ níyẹn, àti gbé owó tó níbi tójú ṣé ilẹ̀ ṣú ló mọ́ wá.
Kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ dáadáa ni.
Tọ́ alára nígbàràgà náà, kò sí wàhálà. Ìlú tèmi náà ojúmọ́ mọ́ ń bẹ̀. Kò síbi tójúmọ́ ò ti mọ́ wá.
Ifẹ̀ ni ojúmọ́ lóyin ti mọ́.
Ifẹ̀ lójúmọ́ ló wá.
The cradle of the source, you have to understand that.
Ẹ̀yin ará ló dẹ̀ pé àlejò tí mo fẹ́ gbọ́ ẹ̀, wọ́n kàwé jù mí lọ, èbó pọ̀. Wọ́n kàn yọ sí mi nígbà tí wọ́n ti mọ̀ pé ìwọ̀nba náà mo gbọ́ péréte ni wọ́n fẹ́ mọ̀ fèbó yàn mí jẹ, àmọ́ Ọlọ́run bẹ lẹ́yìn mi, mi ní gbà. Àwọn iléèwé wo tiẹ̀ ní Sylvester lọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí di àkókò yìí?
Mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ṣùgbọ́n náà primary school, Omisore Comprehensive College ní Ilé-Ifẹ̀. Mo tẹ̀wá síwájú, mo lọ sí Mọ̀rẹ̀mí High School ní Ilé-Ifẹ̀ náà. Ìgbà yẹn èmi ní senior boy school mi ìgbà yẹn.
Ẹ̀dùn ṣé.
Àwọn ọmọ Mọ̀rẹ̀mí tó bá ń rí mi wá ní ah.
Ẹ̀yin senior boy?
Bẹ́ẹ̀ ni, Mọ̀rẹ̀mí High School two.
Ṣé nígbà Ẹ mọ̀wé bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ah, mi ò lè sọ.
Torí mo mọ̀ pé mọ̀ nǹkan fi èèyàn lásán jẹ senior boy. Gbogbo àwọn ọkùnrin olórí, gbogbo ọkùnrin mọ̀ ní jẹ́ senior boy.
Àní ọlá Ọlọ́run ni.
Ah, àlejò mi tó mọ̀wé ẹ̀ ń sọlẹ̀.
So mo tẹ̀síwájú wá sí Adéyẹmí College of Education. Ibẹ̀ ni mo ti ṣe NC program mi. So from there immediately mo move sí degree program mi where I studied economics. So mo ṣe tán ní 2018 and I served immediately the year after that. So a dúpẹ́ pé a lọ ilé ẹ̀kọ́, a dẹ̀ ṣàṣeyege.
Ọpẹ́ ni. Sẹ́rí ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ ń pọ́nna ni, ó ní ìtumọ̀ gidi pé a lọ sílé ẹ̀kọ́, a ṣàṣeyege. Ọ̀pọ̀ lọ sílé ẹ̀kọ́ ṣùgbọ́n tí wọ́n ṣàṣeyege, ọ̀pọ̀ wa tó ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ̀yin tá a bá wà tẹ̀ sọ wípé ká wá wo iṣẹ́ oríran mi yín yìí, tẹ̀ sọ wípé iṣẹ́ orin, bò lẹ ṣe mọ̀ pé iṣẹ́ oríran mi yín ni? Ọkọ̀ bo lẹ wọ̀? Ṣé ẹ rìn ni àbí kẹ̀kẹ́ lẹ gbé, àbí ọ̀nà bò tiẹ̀ lẹ gbà tẹ́ fi mọ̀ pé ah, iṣẹ́ oríran, iṣẹ́ yìí, iṣẹ́ oríran mi ni? Bò lẹ ṣe ṣe?
Ẹ ṣe, olóòtú. Àti kékeré ni mo ti ní passion fún orin.
Ló ti wù yín.
Ló ti wù mí pé orin yìí. So pẹ̀lú bí mo ṣe ń fi ara sí ìwé tó, àwọn òbí mi wọ́n get to know later pé Wọ́n bá fún mi ní ìwé 60 leaves, bóyá bíi 25 leaves ni màá ti fi kọrin.
Tọ̀ kò tán.
Ó nítumọ̀, kò nítumọ̀, màá ṣàkọkún. So from there, mo kàn ìgbà yẹn mo kàn rí pé mo kàn nífẹ̀ẹ́ sí ni, kì í ṣe pé bóyá mo ti ń practice ẹ̀. So mo ṣorin àkọ́kọ́ mi ní 2008, 2007 or 8 ni mo kọ́kọ́ wọ studio officially. Mo kàn ṣáà lọ ṣeré pa ni, mo kàn ṣáà ṣe bálabàlà kan bọ̀. Ẹ mọ̀, ìgbà yẹn mo ṣe, mo fi sọ́wọ́ ara mi ni, kì í ṣe pé bóyá mo ń ṣe àìfihàn, torí ìgbà yẹn àti gbórin jáde kò dẹrùn. So ìgbà tí mo dé Adéyẹmí, because kò síbi tí n bá dé, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Adéyẹmí College of Education students, mo dẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ Ondo City, yeah, Ondo City, because they actually made the name Zin Westa. Àwọn náà sọ mí di bí mo ṣe di, torí tí n bá lọ wájú, tí n bá lọ, ah, Zin Westa, Zin Westa, Zin Westa, Adéyẹmí àti Ondo ni ìlú tí mo ti wá gan. Bí wọ́n ṣe tì mí láti bíbí dé ọ̀hún yẹn làwọn èèyàn ṣe, ah, bọ́bọ́ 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 bọ́ ibi ìlú Ondo ní orísun gbogbo ẹ̀ bó ṣe bẹ̀rẹ̀. So Adéyẹmí yẹn náà mo ti bẹ̀rẹ̀, mo kàn kọrin, mo ṣe orin kan gbà yẹn, mo orin tí mo gbé wọ school, mi ò kí ń really perform ẹ̀. So mo wá ṣe orin kan gbà yẹn, orin yẹn mo kàn lọ ṣeré studio náà ni, mi ò kọ sílẹ̀ gan, mo kàn lọ studio, mo dẹ̀ ní kí producer fún mi ní beat. Orin yẹn à ń pè ní Karika Papaya. Mo kàn ṣorin yẹn, mo kàn ṣáà nìkan fún mi beat. Bí mo ṣe ṣorin yẹn, mo ṣáà keep ẹ̀ dání. Ó wá ní ọ̀rẹ́ mi kan, a máa ń pè ní Jera Piano. Òun gbà yẹn, ojú tó pawó ni nínú ọgbà. So Rapiano wá ní alpha, ó tiẹ̀ sọ fún mi pé òun kọrin ẹ ẹ kíní ẹ̀ ń kọ ẹ, ṣó tiẹ̀ lórin kankan lẹ̀? Mo wá ní mo ní kan lẹ̀. Bó ṣe mú mi dání nìyẹn pé òkè òun lọ ṣó kan o, pé ṣé kájọ lọ, ṣé mi náà máa kọrin? Ah, ó ní mo máa kọ o. Show yẹn ni mo lọ, that was 2011, 2011/12, yeah. So show yẹn ni mo lọ, mo kàn kọrin yẹn bí eré ni pé ah, jẹ́ kí n tiẹ̀ kọrin wò. Bí mo ṣe kọrin yẹn ní show báyìí, bí gbogbo show ṣe yà nìyẹn, ariwo bá lọ.
Wọ́n ya láìsàsọ.
Gbogbo wọn bẹ̀rẹ̀ sí pariwo, ah, wọ́n ya, omi ò lè tàn yín. Ariwo bá lọ, gbogbo wọn bẹ̀rẹ̀ sí pariwo, ah, ọmọ wo lélẹ̀, ọmọ wo lélẹ̀. So show mẹ́ta ló wà níjọ́ yẹn. Mo á discover pé kí tó dé show kejì, àwọn èèyàn tí mo kọrin fún bíbí, most of them ti lọ bẹ̀.
Tẹ́lẹ̀. Wọ́n tó ti lọ tẹ́lẹ̀ dè
So nígbà tí màá tún fi dé bẹ́ẹ̀, mo kàn rí pé àwọn èèyàn dúró dè mí, àwọn èèyàn kan tún, ah, mi ò láì wọ ẹ̀ṣẹ̀. Mo tún lọ kẹta, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí gba orin mi nìyẹn. Ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ orin officially. So ọdún yẹn náà ní Adéyẹmí yẹn náà ni mo gba award hottest artist of the year ní 2012.
Ẹni tó gbóná jù.
Hottest artist, and with just one song tó jẹ́ tí mo drop yẹn, Karika Papaya. So wọ́n dẹ̀ gbà gan. In fact, mi ò kò yé mi gan bó ṣe rí, but mo believe ìjọ yẹn, àwọn ìrìn àjò gbà yẹn ló yẹ kí n mọ̀ pé ah, àbọ̀ náà lórin ni.
Àbórin lọ́nà ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà ni ẹ ṣe wò pé tọ iṣẹ́ orin yìí, àbákú la ṣe wúrẹ́.
Ah.
We die there.
Àrówó jẹun bẹ́ẹ̀.
Ẹ ó kọ orin tẹ kàńbà bàbá yàbí kílẹ̀ pé?
Karika Papaya, botanical name ni.
Èmi torí mo rí i pé mo fẹ́ bẹ̀rẹ̀ náà pé ṣé àwọn Faransé ni kàńkàǹkàǹbáyà, kò fẹ́ rí àwọn ará ilé gan.
Botanical name ni.
Kí wá ní?
Botanical name pawpaw. Karika Papaya, bẹ́ẹ̀ ni.
Ìbẹ́pẹ. Ìbẹ́pẹ lẹ́tì kàńbà bàbá yà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn olórin yìí mọ̀ ń dán nǹkan wò. Ẹ dákun, orin tẹ́ wá sọ yìí pé ó ń ya gbòòn só lè ya bí náà?
Ah, mi ò mọ. Táwọn ará ilé táwọn ará ilé bá fẹ́ ya.
Bóyá àwọn ará ilé Bóyá àwọn ẹja wo sílẹ̀ bóyá wọn ò yá.
Bọ̀dọ̀ bá fẹ́ ya. Sórí yẹn is like Karika Papaya, ìwọ ni botanical mi. Orisa sativa, ìwọ ni botanical mi. Wàláì tàláì, I no go lie, ìwọ ni botanical mi. Pretty girl, fine lady o, ìwọ ni botanical mi. Oya kàríkàyà botanical, bó ṣe ń jó já mi láyà. Oya kàríkàyà botanical. Orisa sativa, oya kàríkàyà botanical, bó ṣe ń jó já mi láyà. Kàríkàyà botanical. Orisa sativa, oya ẹ̀pà mítà. Oya Zin Westa, ṣé wọ́n ní lọ́ọ̀yà kan tún ti sẹ́nu.
Ìbí fẹ́ ya lóòótọ́, pẹ̀lẹ́pẹ̀ àjí ara.
Ẹ bá yẹ ká pa mítà mi.
Àbí mo fẹ́ wò pé wọ́n máa pa mítà àmọ́ ní ríran.
Iná máa lọ, iná máa lọ, iná máa lọ.
Ẹ wo, èmi gan bí mo ṣe ń jó gan sínú ara mi gan, mò ń jára mi láyà. Kì í sẹ́yìn nìkan. Ah, Ọlọ́run ṣàánú mi. Àwọn Àlejò mi tó, ẹ̀yin ará lé, mo sọ fún yín sẹ́rí, ìrọ̀rùn tí yín lèmi ń bá káàkiri. Ẹ̀yẹ́ sà ti dáadáa mi ìmọ̀ ṣe wàhálà o. Gbogbo àwọn tí òun múnú yín dùn, èmi ò mọ̀ bá yín gbé wọn wá. Ẹ̀yẹ́ sà ti mọ wo ìkànnì yìí. Nígbà tí ẹ wá tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún, ẹ sà ti rí i pé ẹ̀ ń kọrin náà ni.
Bẹ́ẹ̀ni.
Kí wá ní àwọn wo gẹlẹ̀ mọ́ ṣiṣẹ́? Ẹ kàn lọ sí sùtúdíò, ẹ kàn lọ kọrin náà ni, àbí ó ní bí ẹ ṣe máa ń ṣe, bóyá ẹ tó máa ń kọrin ní àwọn ilé ijó kan ni o? Kí ni àwọn iṣẹ́ tẹ̀ máa ń ṣe papọ̀ nínú iṣẹ́ orin yìí?
Iṣẹ́ orin ó pín sí iṣẹ́ hip hop tá à ń ṣe, oríṣiríṣi ọ̀nà ló fi dìgbà kọ. Ìzídà kò ṣe orin, kò ti ṣe studio, kò lọ show, kò perform ẹ̀. Ó wá tún láwọn nǹkan tó máa ta máa ń pè ní live.
Ìyẹn ojú ayé gangan gbangba.
Ojú ayé gangan, àwọn èèyàn fẹ́ rí potential ẹ̀. Ẹni tá a ti ẹ̀ ń gbọ́ lórí nínú rédíò yìí tá à ń gbọ́ orin ẹ̀ báyìí, ṣé ohun tá à ń gbọ́ yẹn gan lóhun ẹ̀? Báwo ló ṣe dáa tó gan? Wọ́n wá fún máa tó instrument, wọ́n á ní kí wọ́n náà wá kọrin sí i. So àwọn tó máa wà pẹ̀lú ẹ̀, bí àwọn keyboardists, drummers, wọ́n á ti study orin ẹ̀. So wọ́n á study beat ẹ̀.
Wọ́n ti mọ̀ ọ́.
So beat orin ẹ̀ tí wọ́n bá lè lù accurately, wọ́n ṣáà máa try. So òun ni wọ́n máa kọrin sí. But most things tí àwa olórin hip hop máa ń ṣe, a máa it's more preferable pé ok, jẹ́ ká kọrin wa, ká dé máa mime sí. Wọ́n máa play orin wa, Wà á ti lọ studio, wà á ti record orin ẹ̀.
Tẹ́ ti kọ́kọ́ lọ kọ́ ná.
But ó máa ń da kó ti ṣorin, kó ti trend ẹ̀, kórin ẹ̀ ti wá ń gbòòrò dáadáa.
Káwọn èèyàn ti mọ̀.
Káwọn èèyàn ti mọ̀, kó wá bẹ̀rẹ̀ sí kó wá máa kọ́, so that àwọn èèyàn á máa fún ẹ ní ìdùnnú táwọn èèyàn bá ń kọrin tẹ̀lé.
Kúṣẹ́ tiẹ̀ ní mọ́ mórí iṣẹ́ yá.
Bẹ́ẹ̀ni. So bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn.
Ìyún ni pé tó bá jẹ́ wípé wọ́n pè yín sí òde ibì kan, ẹ̀ mọ́ lọ ń kọrin bẹ́ẹ̀. Tó bá sì jẹ́ wípé Ẹ̀yin sọ irú títọ́
Àwa àwọn lòdì olóku o. Ẹ̀ hàn dẹ̀ ń pè wá sí pé a fẹ́ ṣe òkú, a fẹ́ ṣe sọmọ lórúkọ.
Irú òde wo wá lẹ̀ mọ́ ń lọ?
Wọ́n máa ń pe most of àwọn tiwa ní show, musical show, concert.
Bíi pé kéèyàn wá fi nǹkan mọ̀ sí hàn.
Tó bá jẹ́ birthday party, a ṣì ń lọ. Ṣe understand? Birthday party, a lọ, a fẹ́ gbẹ́ni báyìí, a fẹ́ ṣe birthday batch o, a fẹ́ gbẹ́ni báyìí báyìí wá o. Gbogbo ayé àwọn ìpè à ń bọ̀. Tó bá jẹ́ concert, anything, ṣe understand? But àwa yàtọ̀ sáwọn olórin tó yẹ pé wọ́n á kó ọmọọṣẹ́ sẹ́yìn ẹ̀, ó yàtọ̀ sí.
Ẹ̀yin ò ní ọmọọṣẹ́, torí mo fẹ́ bẹ̀rẹ̀ náà wípé ṣé iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, ṣé ẹ tiẹ̀ láwọn tẹ̀ ń kọ́ pé bóyá tí wọ́n ń tẹ̀lé yín?
Ah, iṣẹ́ tọ́lọ́run bá ti pe iṣẹ́ kan lọ́nà ẹ̀, àwọn èèyàn tó ń rí ẹ tinú wọn dùn bó ṣe ń ṣe, tọ́lẹ̀ ń wò pé, ah, ẹni yìí ó dàbí pé ó unique, wọ́n máa súnmọ́ ẹni tó bá ní passion fún iṣẹ́ yẹn, wọ́n á súnmọ́ ẹ pé ẹ fọ̀nà hàn mi. So lágbára Ọlọ́run ṣá, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó yẹ pé mi ò lè ní pọ́n dìde látara mi, tó rà dìde látara Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
But ipasẹ̀ mi náà ń tẹ̀lé. Èmi náà rí tán fi yín àwọn fẹ́ kọrin, wọ́n dẹ̀ súnmọ́ mi. So tán wá ti fẹ́ tán ìtí ò bá lórin rínú wọn, màá ní ó yá, lọ kọ nǹkan tó ti ẹ̀ fẹ́ gbé sí studio yìí, lọ kọ́ wá fún mi náà. Tó bá ti kọ́ sílẹ̀, màá ní ó yá, kọ́ fún mi bí o ṣe fẹ́ kọ́ ní studio. Tó bá ti kọ́, ìtí bá ti rí pé kò jókòó dáadáa, màá yọ, màá nínú gbé báyìí, màá ní gbé báyìí.
Ẹ fi mí sí.
So I put them through and I monitor them tí màá tán fi máa wọnú studio, tí producer fi máa parí iṣẹ́ lé lórí. So mo dẹ̀ discover pé few àwọn boys tó súnmọ́ mi, bí a ṣe ń jù wọ́n síta làwọn ayé náà ń gbà wọ́n.
Ọlọ́run sì mọ̀ fún yín ṣe.
So Ọlọ́run dẹ̀ ló ń ju gbogbo wa. So àwa náà kì í ṣe pa ti débẹ̀, but at least ìlú ta ti bẹ̀rẹ̀, àwọn mọ̀ wá. So àwọn tó dẹ̀, àwọn boys tó dẹ̀ tara wa dìde náà, wọ́n ti mọ̀ wọn.
Ọlọ́run mọ̀ fún yín ṣe náà ni.
Àmín.
Torí mo fẹ́ béèrè náà pé ó tiẹ̀ tó bí ìlú mélòó gan tí ẹ ti kọrin yìí dé, àbí orílẹ̀-èdè tí tó jẹ́ pé iṣẹ́ orin yìí náà ṣáà ni tó ti gbé yín débẹ̀?
Ah, ọmọ ìlú pọ̀ o.
Hey!
Iṣẹ́ yẹn ti pẹ́ náà, ìlú pọ̀. At least nínú University of Lagos, máa ti perform bí ẹ̀ẹ̀mejì abẹ́mẹ́ta ní Unilag, yes.
Lẹ́kọ̀ọ́?
Sport complex wọn bóyá tó yẹn, mo ti perform bẹ́ẹ̀ rí. Mo ti perform ní ìlú Ọ̀yọ́, Ìbàdàn so many times, Ogun State so many times, Ìlọrin so many times, Ọ̀ṣun State. Ìlú ṣáà ti pọ̀ gan tó yẹ pé mo lè ẹnu gun.
Hey!
Yes, so ìlú ti pọ̀ gan tó yẹ pé mo lè really kà mọ́. Àwọn tèmi lẹ́nu gun náà tó bá ń wo báyìí, àwọn ìpè artist wọn, because ibẹ̀ mo ti serve.
Ah,
So gbàtà dẹ̀ débẹ̀ náà, Ọlọ́run dẹ̀ tún ó tún package
Ẹ ń sẹ́ran bì kan nu ọ̀nà yín jìn o.
Ah, Ọlọ́run ní kọ́lọ́run wá gbé wa káàkiri àgbáyé because a ti tẹ̀ ta kúrò nínú Nàìjíríà, wa máa tẹ̀.
Ọ̀, díẹ̀ ló kù. Ẹ tẹ̀.
A máa
Àwọn ibi tẹ́ ti dénú Nàìjíríà yìí gan, Nàìjíríà náà, orílẹ̀-èdè tó tún wà nínú Nàìjíríà yìí gan, àwọn ní lọ́hùn ẹ sì ẹ débẹ̀ náà.
Nàìjíríà ò kéré. Kò kéré. Nàìjíríà ò kéré.
Ẹ kú ní Nàìjíríà yìí, ẹ lọ kọrin wọ́n papáyà fún àwọn aláwọ̀ funfun náà.
Àmín, àmín, Wọ́n á dẹ̀ pàpáyà náà.
Wọ́n pàpáyà yóò tiẹ̀ yé àwọn dáadáa tó, àmọ́ kò yé mi. Ẹ̀yin ará ilé wa sì wà lórí ètò ẹ, àmọ́ ṣe mọ̀ kò ní dáa tí sọ̀rọ̀ látàárọ̀. Ẹ já dókè lọ́nà ká lọ lè mú mi. Ẹ mọ̀ yìí kò mẹ́mọ́ dìde, á padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé. Ẹ wò ó, nǹkan tá a tiẹ̀ tí ń ṣe báyìí, orí ètò yín náà la wà, iyún ètò Akirikáyé ní abala iṣẹ́ oríran mi tá tiẹ̀ lálejò mi. Fáfàní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀, ah, ṣé kì í sọ wípé ti míìsì ni bí àṣà àwọn eléèbó, àmọ́ ẹni tó bómi sanwó náà bá nǹkan ẹ tètè fi kalẹ̀ sí, ẹ fìdílé nǹkan àbí kẹ́ fi nǹkan léèdì, torí omi sì bẹ́ lámù, oòrùn tó wà lókè gan ó ta sọ gbẹ. Èmi àtàlejò mi, wọ́n ti ń sọ ìrírí wọn nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò, iyún iṣẹ́ orin pọ́pí, orin tàkasúfè. Ọyá, ìjókòó bá wa ṣe ń sọ bọ̀. Àlejò mi, ẹ wò, ẹ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láìpẹ́ láì jìnnà ni.
Àṣẹ Ọlọ́run.
Nígbà tí ẹ tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, torí ẹ sọ wípé ní àti kékeré ni tó yẹ pé ẹ mọ̀ kọ orin sá sínú ìwé ni, bó tiẹ̀ làwọn òbí yín ṣe gbà? Ṣé wọ́n wò pé orin nínú gbogbo nǹkan, ò sọ pé o fẹ́ ṣe dókítà, ò fẹ́ ṣe lọ́ọ̀yà, ò wá ń kọrin, bó ni wọ́n ṣe gbà á?
Ìgbà tí mo bẹ̀rẹ̀ orin, ẹ mọ̀, gbogbo òbí náà ló máa ní, "Ah, orin ló fẹ́ fi ìgbésí ayé ẹ̀ kọ́? Ah, orin kẹ̀?" Because ohun bàbá mi kí n ṣiṣẹ́ adájọ́.
Ẹ jọ àwọn adájọ́ náà lóòótọ́.
Pé kí n ṣiṣẹ́ adájọ́, pé iṣẹ́ tó wù wọ́n nìyẹn láti bẹ̀rẹ̀. So àwọn gan believe pé bí mo ṣe lọ Adéyẹmí tí mo ní first degree mi, wọ́n tún ti ń bá mi plan ní gbogbo ìgbà tí mo fẹ́ parí school yẹn pé okay, kí àwọn tí ń press button kí n lọ ṣe second
Wọ́n ti bá yín so bẹ́ẹ̀ ṣe ṣètò ayé yín.
kí n lọ ṣe second degree mi in law.
Tọ̀.
Èmi mo sọ fún wọn pé ẹjọ́ ìkan tí mo ti rà gbà, ẹ fi mí lẹ̀. And orin yẹn, nǹkan tí mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ẹ mọ̀, bàbá mi kàn wọ́n lo ọkọ̀ kan, ọkàn tán dẹ̀ lò ní pé ok, bọ̀bọ̀ yìí, ọmọ tí ó ní ọpọlọ dáadáa ni, torí láti bẹ̀rẹ̀ ni mi ò kì í fi ẹ̀kọ́ òwe ṣeré. Kò sí nǹkan tí mo lè máa ṣe. Tí n bá lọ ṣe show ní àárọ̀, tó bá dòru, àwọn tó bá school Adéyẹmí, wọ́n máa ròyìn díẹ̀ fún yín. Tó bá dòru, ẹ máa pàdé mi night class. Ó ti máa rẹ̀ mí o, but màá ṣáà make sure pé mo ṣáà kà nǹkan kan ṣáà. So mo ṣáà make sure pé mò ń rọ mọ́ra. So nígbà tí mo bẹ̀rẹ̀ orin yẹn, bàbá mi wò pé ṣé kinní ò ní nípa lára fọmọ ẹ̀, but wọ́n wá ní option, torí pé àwọn tó wá láti ìlú mi tó ń school ní school mi, most of them, ó wá di pé ọmọ, ẹ mọ̀, bàbá mi náà lọ́rẹ̀ẹ́ tí wọ́n ní ọmọ níbi bí.
Ọmọ, Bẹ́ẹ̀ ni.
So àwọn ọmọ wọn á lọ máa ròyìn lé pé, ah, ẹnìkan máa ló ń hot ní ìlú báyìí báyìí, ẹnìkan ló ń hot ní school, àwọn dẹ̀ lọ́mọ fẹ́ ní wọ́n ní kinní kan. Wọ́n wá sọ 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 tó fi dé ti bàbá mi, tó fi dé ti ìyá mi, tó ń sọ fún bàbá mi pé, ah, ọmọ yín, ah, nílùú yẹn, ah, ọmọ yín, ọmọ yín. Ó wá di pé bàbá mi náà wá ń pè mí pé, ah, wọ́n máa play orin yẹn lórí radio station ní Ọ̀ṣun báyìí báyìí báyìí, pé wọ́n ti fẹ́ play ẹ̀ pa wádùúgbò, orin yẹn náà ń play. Bórin mi ṣe débẹ̀, mi ò mọ̀. Olórin yẹn náà ń play o, kinní kan. So wá di pé àwọn èèyàn máa sọ fún bàbá mi tó bá ní program pé, ah, báwa bọ́mọ ẹ̀ yìí sọ̀rọ̀, ṣó tiẹ̀ lè ṣeré wá sí program wa ẹ̀? Ah, wá di pé kí bàbá mi máa pé, àwọn ní kinní kan kankan. Ó dé stage kan, bàbá mi náà wá ń fi orúkọ mi, alias yẹn, wá fi ń pè mí Zin Wester. Ṣe understand? So ìgbà tí nílé ayé ẹ, nǹkan tí mo kàn máa ń advice àwọn èèyàn ni pé ẹ má yẹ ká ṣe bí tí ìrìn àjò tó bá ń tọ̀, tó bá jẹ́ ìrìn àjò tó mọ́, Táwọn èèyàn bá tẹ́wọ́ gbà ẹ́, tó bá tẹ̀síwájú, tó dẹ̀ yẹ kó sú ẹ, any which way ṣá, wọ́n máa tẹ́wọ́ gbà ẹ́ jọ kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á kàn ṣáà wò ó pé, ah, ọmọ yìí, torí tó bá ń ṣe dáadáa, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbé igbá orin yìí tó yẹ pé bọ́ ṣe ń gbé ilé ayé wọn pẹ̀lú ẹ̀, ìwọ gan pé a ṣe torí orin. But ẹni tó bá rí pé ó ń gbé ìgbésí ayé ẹ̀ ní ìlànà gidi, tó dẹ̀ tún múṣẹ́ orin yẹn mọ́, tí kàn wá pàkan lára ẹ̀ lọ́pṣọ̀n kẹgbà. So ìgbà tí time yẹn ń lọ, bàbá bí rí pé, ah, this boy is doing fine, is doing fine, but ẹ̀rù ń bà wọ́n pé, ah, ṣé ọmọ yóò ní issue pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀? So ńgbà tí wọ́n á rí i pé mo kàwé, mi ò ní extra year, mi ò ní F all through 8 years in school, no F, no extra year. Ah, ìjọ tí mo wọṣọ NYSC, bàbá mi fọ́ pé ẹ́ ọ̀gá o. So gbogbo ẹ̀ náà wọ Ọlọ́run ni. Ọlọ́run ló ṣe é, kì í ṣe mí.
Ọlọ́run sì mọ tì í ní lẹ́yìn láṣẹ Èdùmàrè, ẹ̀ ní jábọ́ láṣẹ Èdùmàrè. Ẹ èmi wá tiẹ̀ fẹ́ béèrè, sẹ́mọ̀ pé èyí ò mọ̀ ṣiṣẹ́ mi gbà mí, irú bàbá wa ń sìn tí wọ́n sọ yìí pé kẹ́ ẹ ṣe iṣẹ́ adájọ́, ó ní nǹkan tí wọ́n rí, wọ́n mọ̀ ìgbà iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ́wọ́ ni, iṣẹ́ tó ṣe fi yangàn ni. Àmọ́ àwọn iṣẹ́ kan wà tó jẹ́ yìí pé bẹ́ẹ̀ ni bá ṣe ṣe ni ó ti mọ̀ fi ẹ̀gbẹ́ kan nínú ara rẹ̀ sọ pé ìwọ ló ẹlẹ́dàá mi, mọ́mọ́ jọmọ mi ó ṣe irú iṣẹ́ yìí o, iṣẹ́ yìí ò ṣiṣẹ́ téèyàn lè fi lé ọmọ lọ́wọ́. Iṣẹ́ orin yìí, ṣé iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ́wọ́ ni, ṣiṣẹ́ tó lówó lórí ni?
Lọ́lá Ọlọ́run ọba tó lọ́jọ́ òní, nínú gbogbo ọmọ tí mo máa bí, tí gbogbo wọn bá tiẹ̀ jó lórin, at least ìkan àbí méjì gbọ́dọ̀ jó lórin lágbára Ọlọ́run.
Tọ́ àmì toró wù mí.
Because mi ò lè tàn yín, iṣẹ́ gidi ni iṣẹ́ orin. Iṣẹ́ orin ní ayé alálùmọ́lẹ̀ ó ti yàtọ̀ sí iṣẹ́ orin tá à ń ṣe ń sìn. Bíbélì ní, ṣé Bíbélì ni àbí Yorùbá, wọn ní tọ́ ọmọ ẹ̀ kó lè fún ẹ nísinmi.
Bíbélì ni.
Tó bá jẹ́ pé iṣẹ́ tó yàn nìyẹn láàyò nìyẹn, ìrìn àjò tẹ́kọ̀ọ́ máa bá rìn ní pé kẹ́ máa tọ́ sọ́nà, ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí. Iṣẹ́ orin pé, iṣẹ́ orin pé. Tẹ́ bá notice ọ̀pọ̀lọpọ̀ olórin lónìí, ẹ rí pé tọ́ bá ti blow orin kan, tórin kan bá blow wọn, ẹ̀rí kan kọ́lé, wọn ra mọ́tò pẹ̀lú ẹ̀. Ẹ mọ̀ pé báyìí sìn, táwọn èèyàn bá ṣe ń click pé wọ́n ń download orin ẹ̀ pẹ̀lú bí táyé dé lónìí, tó bá ṣe ń click wọ́n ń download orin ẹ̀, ó ń pa owó sí ẹ lápò. So orin ti dowó, orin ti dọ́là. Orin ti di owó, orin ti di ọlà, ṣùgbọ́n ẹlẹ́dàá ló ń pín ògo. Tọ́lọ́run bá kàn ló máa kàn ẹ́, ó máa kàn ẹ́. So tó bá ti sún kàn ẹ́, o gbọ́dọ̀ mú dáadáa, kó má yẹ kó bọ́ lọ́wọ́ ẹ̀, because tó bá ti bọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó line up lẹ́yìn ẹ̀ tó fẹ́ gba position ẹ̀.
Tí wọ́n sì pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, orin dowó, orin dowó. So iṣẹ́ tí ó wù mí kí n fi lọ́mọ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ ní orin kan tó jẹ́ wípé, ṣé mọ̀ pé ẹ sọ pé Adéyẹmí ni ẹ ti ṣe tán lára nǹkan tí mo ṣe mọ̀ yín nù ó, tó yẹ pé wọ́n pe ẹ̀yin pé orin kò jọ pé bóyá ẹ̀ ń bú àwa obìnrin ni wọ́n ò pé ṣé ẹnìkan tó bá ṣe jẹ́ pé ọkùnrin lẹ́ni o, ẹbọ ní ìyá yóò ṣe mọ̀ bú àwọn pé wọ́n ní obìnrin, mọ̀ pé kí lóbìnrin ṣe fún pé àbí bóyá àwọn obìnrin náà àkú ọ̀rọ̀ wo ò ṣe bí bóyá obìnrin ti fojú ọmọ yóò bí ti obìnrin ti hàn lémọ̀ọ́nú, àbí kí wá ló ṣẹlẹ̀? Orin ni wọ́n pé obìnrin, nǹkan tí mo sámọ̀ nínú orin ó ti yẹ yín, ẹ ti mọ orin tí mò ń sọ.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ náà, mo fẹ́ kẹ́ ẹ bá ń kọrin, àmọ́ kẹ́ ẹ tó kọ́, ṣé kí ẹ kọ́kọ́ kọ́ náà kí n tó mọ irú ìbéèrè tí ń bi yín. Èmi obìnrin, obìnrin, àbí bò lẹ ṣe kọ́?
Adégún Adéògùn, ẹ farabalẹ̀, dísọ́nà bí fàbù, mo gbọ́ mi lé náà, ọmọ fẹ́ mọ̀ mú a obìnrin, mo lóyún sínú, inú ń ta mí, oṣooṣù ní máa ń ṣepò, mi ò jẹ́ ráìsì, mo ń rewó oorun a obìnrin, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, obìnrin, àwọn sexy ladies.
Obìnrin.
Wọ́n di Ghana weaving, obìnrin, iyọ̀ ayé lobìnrin, àwọn sexy ladies.
Obìnrin.
Wọ́n di Ghana weaving.
Obìnrin.
Wọ́n tún wọ ṣùkú ṣẹ̀ka.
Obìnrin.
Iyọ̀ ayé lobìnrin. Ṣàléwá lóyún, ṣàléwá bímọ, ó bímọ tán, ó sọmọ lórúkọ, orúkọ tó sọmọ ò yàtọ̀ sí ìnagijẹ. Ẹ dákun, ẹ gbà mí o. Ó lẹ́nẹ̀sí oníṣàmbé, ó sọmọ ní pami àti brandy, ẹ gbà mí. Iyelele mama, ah, iyelele, oya ẹsẹ̀ tẹ́ra sẹ́ni kúrí uka nkeruka, ah ah ah, níbo ló dá ṣàléwá ṣe ṣìdè fíìmù swagger, ah, Ó máa ṣe ó ga. I love your back, Ganiya sáré wọlé mi Kàfáyà, iye e Kàfáyà. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, obìnrin ẹ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ̀. Bàbá yóò béèrè wípé báwo ló ṣe lò ó, báwo ló ṣe ṣe sí ìtọ́jú ọkọ rẹ̀.
Ah, kò ní bàjẹ́ fún Kò ní bàjẹ́ fún yín, àlejò mi.
Àmín.
Ah, ibi tí inú mi dùn dé, mo sì tún fẹ́ mọ́ sùn.
Àmín.
Àlejò mi múnú mi dùn. Ah, èmo mọ̀ wá sóríire lónìí o. Kí wọ́n ní fa àlejò mi? Àmọ́ wọ́n ti ní mọ́ ṣe yọnu. Ẹ̀yin ará ilé, wọn ni mọ́ worried. Ah, ṣẹ̀bẹ̀ ṣe múnú mi dùn, inú yóò mọ̀ dùn. Inú mi mọ̀ dùn o.
Àmín o.
Àmọ́ kí wàá ló ṣẹlẹ̀? Kí la ṣe fún yín? Èwo ní à obìnrin, kí ló tẹ̀ ń perí wa? Kí ló forin yìí? Bò ní ẹ ṣe ṣe? Kí ló dé? Kí lẹ rò débẹ̀? Kí la fi ṣe yín?
Well, tẹ bá gbọ́ lyrics orin yẹn, kì í ṣe orin tó ń bú obìnrin, torí obìnrin ló ń gbọ́ olórin jù. Best and greatest connection nílé ayé, tó connection tó jẹ́ pé ó lè yà ẹ́ lẹ́nu jù, ó wà lọ́wọ́ obìnrin.
Ee, òótọ́ ni.
Ọ̀rẹ́ ẹ lè ní ẹ̀tanú sí ẹ pé ó ti ń gbéra jù mí lọ, connect tó wà lọ́wọ́ mi má yẹ kí n fún un. Bọ́ ọmọbìnrin tó mọ̀ rí from nowhere tó kàn like orin ẹ̀, ó lè lẹ́gbọ́n kan tó yẹ pọ́ lọ́lá ni, ọlọ́lá ni, tó dẹ̀ ní interest, á kàn sọ létí ẹ pé, "À, ẹ̀gbọ́n mi dẹ̀ rẹ́ ní báyìí," pẹ̀lú inú kan ló fi máa sọ. So obìnrin ló ń build ilé ayé. Kì í ṣe èbú. Mo one from the chorus, it's like I'm sharing the pain of, ah, sorry, ó dàbí pé mò ń share àwọn pain tóbìnrin go through.
Àwọn nǹkan tá a máa ń là kọjá.
Kò easy. Mo lóyún sínú, inú ta mí, oṣooṣù ní máa ń ṣe pò, mi ò jẹ́ rice, mo réwó run. You understand, like obìnrin go through a lot of stress. Ó máa tó bá from pé ó gbóyún sínú, a máa feel pain ẹ, ọkùnrin ò bá feel ẹ̀. Oṣooṣù kò sígbà tí àlejò obìnrin òun lálejò. Another form of pain tún ni tó máa dá wà, tó máa ẹlòmíì, obìnrin míì dẹ̀ ni lórí pé kí n rẹwà, kí n tún orí mi ṣe, kí n wà òkè, àti jẹun máa dógún. A wò pé owó tí màá fi jẹun yìí, jẹ́ fi ṣe báyìí ni mo fi ní mi ò jẹ rice, mo rewó oorun.
jẹ́ fi ṣe
So a obìnrin yẹn, tẹ bá gbọ́ gbogbo orin yẹn láti ìbẹ̀rẹ̀ sókè, kò sí nǹkan tó dàbí ebu ń bẹ̀. Mo kàn tún mo fẹ́ lójú díẹ̀ lórí àwọn obìnrin míì tó yẹ pé ẹ mọ̀ ẹ tán bá ti pàdé ọkùnrin, some of them wọn ò ní plan pé nǹkan gidi báyìí mo fẹ́ bá plan. Èmi pé afa ṣáàjẹ́ ká lọ jayé, ká lọ mọtí, ká lọ So àwọn nǹkan tí mo gbé wọlé ní second verse orin yẹn nìyẹn.
Owó ni wọ́n mọ̀.
So báwọn bó ṣe lọ nìyẹn, àmì ò lè bú wọn láyè láyè.
Ah, ọ̀ àyà mi padà wá gbowó wá gbọmọ. Mo ṣe bí bóyá ńgbà tẹ̀sí wá mú obìnrin tẹ̀sí ha obìnrin ha obìnrin ha, inú mi dùn. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe mọ rírì obìnrin. Ẹ rí mi lẹ́yìn ètò ìbá yín wà.
Ẹ fẹ́ fún mi lówó àbí?
Ẹ ti sọ pé kí n mọ̀ ṣe yọnu báyìí.
Ẹ ṣe yọnu, ẹ ṣe yọnu, ẹ ṣe yọnu.
Ah, ẹ̀yin ará lé, ṣé èmo sọ fún yín, Olúwaṣèyí fún mi ò lè fún yín lófo. Ọ̀rọ̀ mélòó ní sọ tí ń tún parọ́? Kàkà tí ìbá fi parọ́, ìyá ní sóòótọ́ ni. Èmi kẹ̀, èmi ò ń parọ́. Kí ni? Ẹ wo àlejò mi, ẹ sọ wípé ẹ̀yin ẹ̀ka ìwé, nígbà tẹ̀ ń kàwé gan-an, ẹ sì ń kọrin nígbà tẹ̀ wà nínú ọgbà Adéyẹmí, bó tẹ̀ ló ṣe rọrùn gan, ẹ kówé àtòrin pọ̀ tí kò sì pa kan lá. Ẹ sì tún sọ yìí pé ẹ ní ẹ fi inú pé ah, orí yín pé bí alájọsúmọ́lú nù o, bó lẹ ṣe ṣe?
Ẹ mọ̀ pé mo mọ ilé tí mo ti wá, mo dẹ̀ rántí ibi tí mo ti wá. Ilé mi, ilé náà ti ń kàwé ni, so àìmá kàwé lákàyọrí kò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lórí mi. So ńgbà tí mo ti mọ ibi tí mo ti wá, tí mo dẹ̀ wò pé òkè, báwo mo ṣe fẹ́ dùn òbí nú, mo ti gbé gbá orin, igbá orin ń gba àkókò. Báwo ni mo ṣe fẹ́ ka ìwé tó yẹ pé màá balance ẹ̀, torí mi ò fẹ́ ní extra year. Àwọn tó ń ní kì í ṣẹjọ́ wọn o. Mi ò dẹ̀ fi yọ anybody, but láti bẹ̀rẹ̀ yẹn mo ti wò pé mo ò fẹ́ ní extra year. So mo kàwé, mo kàwé gan, olóòtú, mi ò lè tàn yín. Tí n bá lọ program láàárọ̀ tó ti máa rẹ̀ mí, I ṣáà try pé, ah, jẹ́ kí n tiẹ̀ bó tiẹ̀ ṣe pálí méjì, jẹ́ n tiẹ̀ gbé sórí náà, pé because àìbá mọ̀, ó lè jẹ́jọ́ tí n bá ń kọrin lọ́wọ́ àbí tí mo ní show náà máa ní test wa. Tó gbọ́dọ̀ báyàn lójijì ni. Bádéyẹmí ṣe rí yẹn, Ẹni tó bá lọ bẹ̀ ló lè sọ. Adéyẹmí ò ń ṣe school tó máa ní òun lọ exam, ó fẹ́ lọ jíwèé hàn wò àbó fẹ́ lọ gbéwèé.
Níbo?
Ah, Adéyẹmí ò gbà yẹn. You have to be prepared. Èmi dẹ̀ ti mọ̀ yẹn because tó bá ti cheat ládéyẹmí tán ti ká ẹ, ilé yín yá.
Àbí kò lè jù bá ń lọ.
So mo ṣáà mo fagídí, kò rọrùn rárá rárá, but mo fi gbogbo agbára ipá mi sí pé òkè, mo fẹ́ dùn àwọn òbí mi nú, mo ò dẹ̀ fẹ́ bá wọn lójú jẹ́. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí pé àṣe láṣeyọrí, kò dẹ̀ sí kọ́má.
Adúpẹ́. Ah, ẹ̀yin ará lé, ṣé n sọ fún yín, ṣé rí lórí ètò yìí, màá mọ rẹ́ yín sí ní ìmọ̀ já yín sí ni àwọn ìpele tí màá mọ gbé yín lọ, inú tí yín gò mọ̀ dùn ní ẹ ṣáà ti rí ẹwẹ́nu lẹ̀kẹ́wẹ́nu ọkọ́ ẹ. Ṣé ẹ̀yin náà wá wà ń bi bẹ̀wọ̀n ẹni ṣe oríran mi kan, bóyá ẹ̀yin ń yàwòrán ni o, àbólórin náà ní yín yín o, àbẹ́ ẹ̀ múni dára, gbogbo iṣẹ́ tó jẹ́ pé ẹ mọ̀ pé ṣé oríran mi ni o, kò ṣe pé ibi ló lè yín dé bẹ́ẹ̀ o, ẹ kàn sí wa. Nọ́mbà tí ń lọ ọ̀hún, ẹ̀yin ẹ kàn sí wa, àmọ́ bá ṣe gbé yín wá, ẹ wàá fi nǹkan tẹ̀ ń ṣe sí oríran mi yín o, ẹ wàá fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí àlejò mi ṣe ṣe lónìí yìí. Á gbé yín náà wá sórí ètò. Àlejò mi, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́, gbogbo ìdáwọ́lé yín báyìí yóò mọ̀ yọrí sí rè ní bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò mọ̀ dùn, bẹ́ẹ̀ bá ṣe ń kàn yóò mọ̀ sí ni láṣẹ Èdùmàrè. Ṣé ní tinútinú mi mo ṣe ń gbàdúrà fún, inú mi dùn. Ah, inú mi dùn pé mo gbà yín lálejò lónìí, ìsàlejò gbẹ̀yìn ara lé. Ah, ẹ wò, inú yóò dùn kálẹ̀ láṣẹ Èdùmàrè. Ní ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ bá ń gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn. Ṣé mo kọ́ mọ́ sọ pé o lè ní mẹ́sì, o lè tọ́ yín, sọ pé o lè ní yín o, ọ̀dọ́ ni yín, mo fẹ́ kẹ́ bá ń gbà wọ́n nímọ̀ràn.
Ìmọ̀ràn tí mo máa gba àwọn ọ̀dọ́ ni pé ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ìgbésẹ̀ tá a bá dẹ̀ ń gbé, ẹ má yẹ ká gbé ìgbésẹ̀ tó máa pa wá lára tàbí ó máa pa orílẹ̀-èdè wa lára. Ká fọkàn sí gbogbo nǹkan tó bá máa mú tẹ̀síwájú bá ìgbésí ayé wa. Ètò bá tá a bá ti rí pé ó lè sún fún ayé wa ní setback, ẹ ká sá fún. So Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Ah, ìmọ̀ràn gidi ni. Ah, ìmọ̀ràn gidi ni. Ẹ̀yin aráalé ń kí, ah, wọ́n ti já mi sí àlejò. Ẹ fẹ́ kí n béèrè béèrè yìí ni, àmọ́rọ̀ kò sálejò tí mo gbé wá tí n béèrè irú béèrè yìí lọ́wọ́ wọn. Ẹ mọ́ parọ́ o, wọ́n ń parọ́ ń bí o. Ṣé ẹ tiẹ̀ ti gbéyàwó? Ẹ mọ́ parọ́ o.
Mi ò tí gbéyàwó. Ah.
Ah, ẹ̀yin aráalé, àdúrà yín gbà.
Àdúrà wo ló gbà?
Ṣé àdúrà wọn ò gbà?
Mi ò tí gbéyàwó yẹn ò ní pé mo ò ní girlfriend, mo ní girlfriend.
Ẹ inú ni pé kò sí, kò ń ṣe pé bóyá náà sílẹ̀.
Ah, ọ̀nà ò sí o for now o. Ọ̀nà ò sí.
Èwo tún ọkùnrin dé o, àwọn ọkùnrin dé o. Ṣé ọ̀nà òsì kí mọ bí màá ṣe bá wọn sọ?
For now, ẹ mọ̀ pé gbogbo ìrìn àjò tá à ń rìn ó wà lọ́wọ́ obìnrin náà. Ọ̀nà for now, ọ̀nà ò tí ì ṣì.
Later
But tọ́nà bá ṣe, a máa yọ olóòtú, a máa yọ sọ fún olóòtú.
Ẹ mọ̀ èmi ó wà Tọ̀, ẹ̀yin ará lé, ọ̀pọ̀ ló mọ gbà wá lọ́wọ́ ọkùnrin ni.
Ẹ wá announce pọ́nà ti ṣí o.
Ah, wọ́n tún ti ẹ lọ́nà tí wọ́n gbà, àmọ́ kò sí wàhálà. Báyìí báyìí, wọ́n sọ pọ́nà òsì, pọ́nà òsì pé àwọn kan wà níbẹ̀, kò ń ṣe pé àga ń ṣòfò bá nà. Bẹ́ẹ̀ ni ìmọ̀ kàn sí yín tá a bá tó rẹ́ lómi tí tó yẹ pọ́nà sí ìmọ̀ jẹ́ mọ̀. Ó kúkú wu ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́. Àkókò mọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ ẹ̀ wà lẹ́jọ́ mi. Ó tèmi bí kájọ mọ́ kọrin lọ ni. Èmi náà ń kọrin o, mo kọrin gan tí ilé bá dá tí ò sí irú yín báyìí lé nírú wa yìí lè kọ, mo ń kọrin gan ni. Ẹ ṣé mọ̀ pé nígbà tẹ́ dé, ẹ sọ fún wọn pé ẹ kú lé, àbí ẹ kí wọn pé ẹ kú lé náà? Kò ní dákẹ́ kàn lọ lórí ètò, ẹ sọ fún wọn pé ó dàbọ̀ pé ẹ ti lọ.
A ti ń lọ, ẹ̀yin ará lé, a máa máa ríra, ìpàdé wa láyọ̀ bí oyin.
Àmì àṣẹ, ìpàdé wa láyọ̀ bí oyin. Ah! Inú mi kan dánú lónìí ní. Ẹ̀yin ará lé, mo sì wà lórí ètò. Ó yẹ ká mọ̀ pé Olúwa ṣe ìfún mi kò ní ṣe kí ni, kò ní káàdì ètò ńlẹ̀ láìláì mọ́ bomi ọgbọ́n mu. Ó yá, ẹ jẹ́ lọ bomi ọgbọ́n ti tòní mu.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi kò tí ì yípadà, Omidan Beatrice Tèmítọ́pẹ́.
Omi ọgbọ́n tòní rèé. Yorùbá bọ̀, wọ́n ní títa ríro là á kọlà, tó bá jiná tán, oge ní dà. Kí wúrà sì tó dán, ó ti la ọ̀pọ̀lọpọ̀ iná kọjá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, kò sí ohun tí kò ní ìpèníjà tirẹ̀. Ìgbéyàwó ni, iṣẹ́ ni, ilé ìwé ni, ó ní ẹ̀kọ́, ó ní ìpèníjà tirẹ̀. Kò sí ohun tí a lè dà láyé tí kò ní ìpèníjà. Ìwọ ni dókítà ni o, ìwọ ni agbẹjọ́rò ni o, ìwọ ni olùkọ́ ni o, ìpèníjà wà. Kó tó di pé a rí ní àṣeyọrí nínú àwọn iṣẹ́ yìí, oríṣiríṣi nǹkan ni a ti là kọjá, oríṣiríṣi nǹkan ni a ti là kọjá, oríṣiríṣi ìrírí ni a ti rí tó jẹ́ pé a lè máa wò ó lè fẹ́ dá wa padà sẹ́yìn, ṣùgbọ́n àwa ni kò ní gbà fún. Ó lè ní àwọn ìrírí tí à ń là kọjá, ṣùgbọ́n àwa ni ò ní fàyè sílẹ̀ fún irú ìpèníjà bẹ́ẹ̀. Kí wá ló bí ọ̀rọ̀ yìí? Àforítì. Nínú ohun gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ní àforítì. Nínú iṣẹ́ wa, àwọn dókítà, tí kò bá sí àforítì, oríṣiríṣi nǹkan ló lè yọjú tó jẹ́ pé wàá máa wò pé kíní ga ju ẹ̀mí mi lọ. Tí kò bá sí ìforítì, a máa padà, a ò sì ní débi àṣeyọrí tí à ń lọ. Ọ̀gá olùkọ́ni, ìpèníjà wà nínú iṣẹ́ olùkọ́ni. Ọmọléèwé fúnra ẹ̀ tó fẹ́ ní àṣeyọrí, tó fẹ́ ní ìmọ̀ kíkún, tó fẹ́ ní àṣeyọrí ní ọjọ́ iwájú, ní ọjọ́ ọ̀la, ìpèníjà wà fún un. Ṣùgbọ́n nínú gbogbo ìpèníjà tí a bá ń rí nínú ìrìn àjò ayé wa, ẹ jẹ́ ká máa ní àforítì, nítorí pé kò sí bí a ṣe lè ṣe àṣeyọrí tí a ò ní ní ìpèníjà, tí a ò ní ní àwọn ìdojúkọ bẹ́ẹ̀. Ilá tẹ̀ ń wò yìí, kó tó di pé ilá kó, ó ní ìpèníjà tiẹ̀. Kó tó di pé ikàn wẹ̀wù ẹ̀jẹ̀, ó ní ìpèníjà. Bẹ́ẹ̀ náà àwa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, kò sí bí ìpèníjà ò ṣe ní wáyé. Ṣùgbọ́n nínú ìpèníjà, nínú gbogbo tí a bá ní, ẹ jẹ́ ká máa ní àforítì, nítorí pé ilá tó bá ní àforítì báyìí, òun ló ń kó. Ikàn tó bá ní àforítì, òun ní wẹ̀wù ẹ̀jẹ̀. Ọmọọṣẹ́ tó bá ní àforítì, òun ní máa ń dọ̀gá lẹ́nu iṣẹ́. Ọmọléèwé tó bá sì ní àforítì, òun ní ṣe àṣeyọrí nínú gbogbo tí a bá ń ṣe. Ẹ jẹ́ kí a máa ní ìforítì. Àmọ̀ràn mi tòní wá rèé o. Ní gbogbo nǹkan tó o bá ń là kọjá, má bójú wẹ̀yìn, nítorí pé ibi tó ń lọ gan-an ni kó o dojúkọ. Nítorí pé tó o bá bójú wẹ̀yìn, o lè máa wò ó, tó bá ń wọ̀ tún, tó bá ń wọ̀ tún, kó máa wo òsì, o lè máa rí àwọn nǹkan kan tó jẹ́ pé ó fẹ́ yẹ ẹ́ kúrò ní ojú ọ̀nà àṣeyọrí tó wà. Ìwọ ló ní gbà fún. Nínú gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa níforítì ká lè ṣe àṣeyọrí. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé ní abala omi ọgbọ́n, orúkọ tèmi ò yí padà, Omidan Beatrice Tèmítọ́pẹ́ ní orúkọ tèmi. Mo kí yín, ẹ máa yáṣẹ́.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala omi ọgbọ́n. Mo lérò wípé omi ọgbọ́n ti tòní yìí, ẹ ti bù mu. Gbogbo ibi tí ó bá ti kàn yín, ẹ ṣàtúnṣe síbi bẹ̀. Olódùmarè sì mọ ràn wá lọ́wọ́. Ó kúkú wu ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́ àkókò ọ̀bẹ nìkan kan sọ̀rẹ́. Ó níyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe èyí tẹ́ bá wa jẹ lórí ètò lónìí. A sọ wípé ẹ ṣé o, èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá láṣẹ Èdùmàrè. Ẹrú ọṣẹ ìfúnmi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Títí di ìgbà míì tá tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa, iyún ètò Àkìrìkáyé àtúríláyé. Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kólódùmarè mọ́kàn àtúrí wa. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ ajé sọ́jọ́ ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Àkìrìkáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótùú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni ẹ má miss ẹ̀.